Ẹ̀yin tí orí adé, ẹ káàbọ̀ sí abala Tales by Moonlight. Àkòrí literature Yorùbá tó fẹ́ kà fún yín sọ wípé Kọ́pà, èyí tí olóyìnbó pè ní NYSC Corps, láti ọwọ́ òǹkọ̀wé Débò Awẹ́. Àkòrí orí kìíní sọ wípé Prison Standardized. Ẹ bá mi ká lọ. Fún bí ọjọ́ 3 kan ní Dékẹ́mi, ìyá Bọ́lá, fi lé Yẹmí káàkiri ilé láti lè bá di irun rẹ̀. Ọ̀sán ọjọ́ Sátidé kan ní ọwọ́ rẹ̀ jàjà tẹ̀ ẹ́, ó sì mú un ní àmúwá lọ́jọ́ náà. Bí Dékẹ́mi ti ń lọ́ Yẹmí lórí mọ́lẹ̀ ni onítọ̀hún ń pòréré ẹkún tó ń rin sìn bí ọmọ tó fẹ́ bá ìyá rẹ̀ lọ sóde, ṣùgbọ́n tónítọ̀hún ò mú un lọ.
Ọ̀bùn burúkú ló fẹ́ yàn ni, ọ̀bùn ràìràì, ọ̀lẹ ni ọ́, abìdí lọ́lẹ̀lọ́lẹ̀, ó wulẹ̀ ní rẹ́ni fẹ́ ọ. Ó káre, méjì péré ló kù, tí mo bá ti dì í tán kí a wá lọ sí ṣọ́ọ̀bù.
Dékẹ́mi ló ń ṣìpẹ̀ fún ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Ó ti jẹ́ ìwà Yẹmí láti máa sá fún irun dídì tàbí kíkó. Ọjọ́ tí ìyá rẹ̀ bá sì fi agbára mú un láti ṣe èyí, ariwo gèè ni lọ́jọ́ ọ̀hún. Bí ikùn ti ń yọ ní imú ni itọ́ yóò máa dà yọ̀ọ̀ létè. Dékẹ́mi kò kúkú nítorí èyí dáwọ́ irun dídì náà dúró. Ẹlẹ́dẹ̀ yóò déjẹ̀bú, igbe ni yóò pọ̀. Ẹní bá wo ojú ìyàwó ni yóò sì mọ̀ pé ó ń bínú. Nígbà tí Yẹmí gbọ́ pé òun ń lọ sí ṣọ́ọ̀bù, ó dákẹ́ ẹkún. Kì í gbọ́ ọ̀rọ̀ ṣọ́ọ̀bù sétí tẹ́lẹ̀. Ṣọ́ọ̀bù yìí jẹ́ ti bàbá Bùnmi, ọ̀kan nínú àwọn alábàágbélé wọn. Ọjà ló wà tí wọ́n ti ń ta àwọn nǹkan pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ bíi síngílẹ́ẹ̀tì, ṣáàtì, bàtà àti àwọn wóróbo mìíràn tó jẹ́ ti ọkùnrin. Ọjọ́ tí Yẹmí bá jàjà bá Bùnmi lọ, àjẹfẹ́ẹ̀yà ni wọ́n ń jẹ ráìsì. Bí wọ́n bá ti ń parí ráìsì ni wọn yóò máa fi bọ́ǹsì tẹ̀ ẹ́ tí gbogbo ẹnu àti ọwọ́ wọn yóò máa jàròdò. Ìdí rèé tí Yẹmí fi máa ń fẹ́ bá bàbá Bùnmi lọ sí ṣọ́ọ̀bù ní gbogbo ìgbà. Ní báyìí a ti wà ní ojú ewé kejì. Bí a bá fi lé ti Adéyẹmọ, ìyẹn bàbá Yẹmí, gígé ni Yẹmí yóò máa gé irun rẹ̀. Lójú tirẹ̀, ó dàbí ẹni pé Dékẹ́mi ń kó ara rẹ̀ sí wàhálà lásán ni. Ọmọdé kúkú ni Yẹmí, kò sí ohun tó mọ̀. Èwo làbùrọ̀ máa ṣoge lásánlàsàn. Mo ṣe bí kó ṣáà ti ṣeré ní tirẹ̀, kó sì jẹun. Àìfárí ọ̀bọ kò kúkú lè sọ ọ̀bọ rẹ̀ di túúlu. Àìjẹun rẹ̀ ló lè di ọ̀ràn. Àyè rírí ni Adéyẹmọ ka wàhálà à ń dirun fún Yẹmí tí ìyàwó rẹ̀ máa ń ṣe nígbà gbogbo yìí sí. Ìdí rèé tí kò fi dá sí Yẹmí tó ń sọkún wọ̀mù àti ìyá rẹ̀ tó ń ja ìjàkadì irun dídì lọ́jọ́ tí à ń wí yìí sí. Adéyẹmọ kàn jókòó sórí àga aláṣọ kan báyìí ní tirẹ̀. Ó mú ìwé ìròyìn Ìṣọ̀kan lọ́wọ́, ó ń kà á. Ó fi awò ìkàwé rẹ̀ sójú, déédé orí igi imú rẹ̀ ló gbé àwò náà sí, ó sì fi okùn so ó mọ́ ibi etí rẹ̀ nítorí pé ọwọ́ àwò náà ti kán. Lásán ló tẹjú mọ́ ìwé ìròyìn tó ṣí dání. Ariwo Yẹmí kò jẹ́ kó fọkàn sí ohun tó ń kà. Fún bí 30 ìṣẹ́jú, ẹyọ ìlà kan àti ààbọ̀ ló ń kà. Bó bá kà á lọ síwájú, lérò pé kí òun mú ìlà kejì, kí ó tó ka ìlà yìí tán yóò ti gbàgbé ohun tó ti kọ́kọ́ kà. Tí ó bá sì bẹ̀rẹ̀ ìlà kejì lérò pé kí òun so èrò ohun tóun ti kà ní ìlà àkọ́kọ́ mọ́ ti èkejì, á ti gbàgbé. Yóò di pé kí ó tún tún ìlà àkọ́kọ́ yẹn kà. Àkàsíwásẹ́yìn yìí ló ń ṣe fún ìgbà pípẹ́ kí Dékẹ́mi tó fi ṣọ́ọ̀bù ṣìpẹ̀ fún Yẹmí.
Ọmọdé ṣá, ohun tí wọ́n ń pè lọ́mọdé yìí, ó mà ṣe o. Kí ló wáá lè mú kí ọmọ sunkún nígbà tó jẹ́ pé ẹwà ni wọ́n ń ṣe é sí lára? Ìyẹn ni pé kò mọ rírì rẹ̀, kò jọ ọ́ lójú rárá. Ó sì lè jẹ́ pé ìbàdí àti ẹ̀yìn ọrùn ń ro ó ṣá. Ọmọdé ò ní àmúmọ́ra tó bẹ́ẹ̀. Bí wọ́n bá sì di irun ọ̀hún tán, ojú rẹ̀ á rí rekete, ẹwà rẹ̀ á sì yọ bí ọjọ́. Títa ríro là á kọlà ní tòótọ́, bó bá jiná tán, ẹwà ní í dà.
Ohun tí Adéyẹmọ ń fi apá kan inú ọkàn rẹ̀ rò nìyí lórí ohun tó ń lọ láàrin Yẹmí àti ìyá rẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ìjàkadì àti ẹkún, Dékẹ́mi di irun orí ọmọ rẹ̀ tán. Kòlẹ́sẹ̀ ló fi irun náà dì. Àfi bí ẹni pé wọ́n bí Yẹmí mọ́ ọn ni. Rekete báyìí ni ojú rẹ̀ yọ, tó sì ń dá ènìyàn lọ́rùn. Irun dídì má bá Yẹmí jọ o. Abájọ tó fi máa ń ká ìyá rẹ̀ lára láti bá a dì í.
Kò wá tán báyìí, òun kọ́ la dì tán tó wá rí rekete bíi Ewétókun yìí. Ǹjẹ́ tí mo bá fi lé ti igbe tí ò ń ké bí ẹni a fata rẹ́nìdí ńkọ́?
Bájá ni bẹ́ran ni Dékẹ́mi ń bá wí, Yẹmí kò tilẹ̀ sọ̀rọ̀. Bàbá rẹ̀ náà ò gbìn. Bí Yẹmí ṣe dìde tí ìyá rẹ̀ bá gbọn gbogbo irun ara rẹ̀ nù tán, tààrà ló fi orí lé ọ̀dọ̀ bàbá rẹ̀ níbi tí àbàtà onítọ̀hún takété sí tẹ́lẹ̀ bí ẹni tí kò bódò tán.
Pẹ̀lẹ́, ṣé ìyá rẹ ni? Má bínú, o ò mọ̀ pé ó ń ṣe ọ́ lóge ni.
Ìwọ náà lọ́ọ́ wo ara rẹ nínú díngí kó o wo bó ti lẹ́wà tó.
Bí Adéyẹmọ ti ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ ló ń fọwọ́ pa irun rẹ̀ tó sì ń yẹ̀ ẹ́ lójú wò. Ṣé bọ́mọ ẹni bá dára, ó yẹ ká sọ, a kúkú ní fi ṣe aya. Adéyẹmọ tún ṣí ìwé ìròyìn Ìṣọ̀kan ọwọ́ rẹ̀ lọ lábala lábala, ó ń wo àwọn àkọlé kọ̀ọ̀kan tí wọ́n kọ gàdàgbà gàdàgbà. Ó ṣẹ̀ṣẹ̀ lè fọkàn bá ohun tó ń kà lọ ni. Ó rí àkọlé kan tó kà báyìí pé "Màdáàmù ló lé mi lọ́ọ̀dẹ̀ ọkọ mi." Àkọlé náà wù ú, ó pa á lẹ́rìn-ín pẹ̀lú, kò sì gbà á ní ìṣẹ́jú 3 tó fi ka gbogbo ọ̀rọ̀ tó wà lábẹ́ rẹ̀ tán pátá. Ìgbà tó ka ọ̀rọ̀ abẹ́ àkọlé náà tán, ó pe Dékẹ́mi ìyàwó rẹ̀, ó ń sọ ohun tó kà nínú ìwé ìròyìn náà fún un. Àwọn méjèèjì sì bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ wé ara wọn lórí bí àlè ṣe lé ojúlówó ìyàwó jáde nílé ọkọ rẹ̀. Adéyẹmọ gbà pé kò tọ́ ni ohun tí ọkọ obìnrin tí àlè lé jáde ṣe jẹ́, ṣùgbọ́n ó tún dá ìyàwó ọkùnrin náà lẹ́bi pé ó ti jáfara jù.
Kò mọ̀ pé àrìnfúnra nìrìn àparò ni, kì í ṣe ayé òde òní yìí lẹ́nìkan máa la ojú rẹ̀ sílẹ̀ títí tí tàlùbọ̀ ó fi yí wọ̀ ọ́.
Ní báyìí a ti wà ní ojú ewé kẹrin. Dékẹ́mi ò fara mọ́ èrò ọkàn ọkọ rẹ̀ rárá. Èrò tirẹ̀ ni pé ọkọ ló jẹ̀bi ọ̀rọ̀ náà.
Ojú kan làdá ní, kò yẹ kéèyàn fiyán sílé tán kó tún máa dọkà ìta láàmú, ká ru ẹran erin lórí, ká tún máa fẹsẹ̀ dẹ ihò ìrẹ̀ nílẹ̀ ti jẹ́. A ní ká panupọ̀ ká bólè wí, ẹ ní ibi tó lóun fi nǹkan rẹ̀ sí ò dára. Ó yẹ kí adájọ́ sọ fún ọkùnrin ọ̀hún pé kó gbájú mọ́ ìyàwó rẹ̀, kó jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, kó kìlọ̀ fún un gidigidi pé tí ìyàwó rẹ̀ bá tún mú ẹ̀sùn rẹ̀ wá síwájú òun, òun yóò fi imú rẹ̀ dánrin, òun yóò sì fìyà tó dópin jẹ ẹ́.
Ẹni a fọ̀rọ̀ lọ̀ tó ní tòun bàjẹ́, kí ni kọ́lọ́rọ̀ ó wáá ṣe? Adéyẹmọ ti mọ ìdí tí Dékẹ́mi fi ń tara ju bó ṣe yẹ lọ. Ó dákẹ́, kò sọ̀rọ̀ mọ́. Ìyàn jíjà ní í bọ̀rẹ́ jẹ́ tẹ́lẹ̀. Kò yẹ kí ọ̀rọ̀ ilé onílé di ohun tí àwọn yóò máa gbà bí ẹní gba igbá ọtí. Ibi gíngín imú ẹni sì ni èṣù sì máa ń dúró sí, tí àsọgbà àti àìsọ ìyanu irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò fi di iṣu ata-yán-an-yànán ènìyàn kò ní mọ̀. Ṣùgbọ́n bí ènìyàn bá ti yọ sàká tèṣù féṣù, ọ̀rọ̀ bùṣe. A kì í kúkú dákẹ́ ká sì wí, a kì í wò sùn-ùn ká dáràn, ẹnìkan kì í sì ríbi lẹ́yìn o. Bọ́lá ń rìn bọ̀ sàá-sàá-sàá, ó gbójú sí ọ̀ọ́kán, ó fa àpò ìkẹ́rùsí ńlá kan lọ́wọ́. Àwọn ènìyàn àdúgbò tẹjú mọ́ ọn, wọ́n ń béèrè nínú ọkàn wọn lọ́hùn-ún pé ta ni sójà tó dìhámọ́ra háhá yìí? Ẹlòmíràn ń rò pé eléyìí kì í ṣe àwọn sójà jagunjagun. Lóòótọ́ la mọ̀ pé àwọn obìnrin náà ti ń gba iṣẹ́ sójà báyìí, a sì mọ̀ pé aṣọ wọn yàtọ̀ sí ti àwọn ọlọ́pàá, a sì dá àwọn panápaná mọ̀ yàtọ̀, ṣùgbọ́n a à rí irú aṣọ èyí rí. Ní báyìí a ti parí ojú ewé kẹrin. Kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n mọ̀ nínú àpò ìfọ̀rọ̀sílẹ̀ bóyá ẹ̀ ń gbádùn lítírésọ̀ Yorùbá yìí. Ẹ̀gbọ́n Yẹmí, ọmọ tí Dékẹ́mi bí fún Adéyẹmọ kọ́ lèyí ni. Bí àwọn ènìyàn ṣe ń bù ú tí wọ́n ń là á nìyí nígbà tí Bọ́lá ń gba àárín ìgboro lọ sí ilé wọn. Ìdíkọ̀ tó wà lẹ́bàá ọjà ọba ní ìlú Ìbòdì ni Bọ́lá ti sọ̀kalẹ̀. Kò sí takisí ní ìgboro. Ilé wọn tó òjìlúgba mítà sí ọjà. Ìdí rèé tó fi ń rinsẹ̀ lọ sí ilé wọn. Ọ̀kan lára àwọn kọ́pà tó ń sin ilẹ̀ baba wọn ní ìpínlẹ̀ Kwara ní Bọ́lá. Lẹ́yìn ọ̀sẹ̀ 4 tó ti kúrò nílé ló padà wálé láti wáá bẹ àwọn òbí rẹ̀ wò ní ìlú Ìbòdì. Kò sí ẹni tí yóò rí ìyọsí àti ìmúra rẹ̀ tí yóò dá a mọ̀ bọ̀rọ̀. Ẹni tó bá sì dá a mọ̀ lè rò pé ó ti lọ gba iṣẹ́ ológun lẹ́yìn tó jáde ní ilé ẹ̀kọ́ ńlá ti yunifásitì tó wà ní Ilé-Ifẹ̀ ni. Aṣọ kakí tòkè tilẹ̀ ló wọ̀, ṣáàtì alápá gígùn àti ṣòkòtò gbọọrọ ni wọ́n fi aṣọ náà rán. Ó wọ síngílẹ́ẹ̀tì ọlọ́rùn róbótó kan sí ìsàlẹ̀. Ó ká ṣáàtì náà ní bíi ìlọ́po mẹ́ta léraléra. Ìgbà tí ìyẹn dé ìgúnpá rẹ̀ ló dá a dúró. Ó kó ẹsẹ̀ ṣáàtì náà sí inú ṣòkòtò gbọọrọ tó wọ̀. Ó fi bẹ́líìtì aláṣọ funfun kan báyìí wà á mọ́ ikùn. Ìyẹn jẹ́ kí ṣòkòtò náà le daindain. Ènìyàn sísanra ní Bọ́lá tẹ́lẹ̀. Ìmúra rẹ̀ yìí túbọ̀ jẹ́ kí ìsanra rẹ̀ hàn gan-an ni. Ikùn rẹ̀ ṣe jọ̀jọ̀rọ̀ síwájú, ó sùn lé bẹ́líìtì tó fi di ṣòkòtò. Ìdí rẹ̀ wá yọ bọọbọ sẹ́yìn, ó rí lèkètè. Ó sì ń sí píkípíkí bó ti ń gbé ẹsẹ̀ rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ó fi fìlà pẹntigọ́ àwọn kọ́pà há orí.
Ó wọ bàtà tẹ́níìsì pupa alábọ̀ọ́dúnrún ẹsẹ̀ sí ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ó kó etí ṣòkòtò rẹ̀ ní ìsàlẹ̀ sí inú ìbọsẹ̀ tó wọ̀ kó tó wọ bàtà ọ̀hún. Ó wá ń sun bíi yáyà, òógùn sì ń sẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lára rẹ̀ bí ìdérí abọ́ tí a fi dé ẹ̀bà gbígbóná tán tí a wá ṣí kalẹ̀. Ìnira ni ìmúra yìí jẹ́ fún Bọ́lá. Kì í ṣe ìfẹ́ àtọkàn rẹ̀ wá ní fífún tó fún ara rẹ̀ mọ́ inú kakí lọ́sàn-án gangan yìí, ṣùgbọ́n kò sí ọgbọ́n tó lè dá nítorí pé kí wọ́n tó kúrò ní ìpàgọ́ àwọn kọ́pà lọ́hùn-ún ni ọ̀gá sójà alábòójútó wọn ti ṣe kìlọ̀kìlọ̀ pé bí ẹnikẹ́ni bá fẹ́ rin ìrìn àjò tàbí ó fẹ́ jáde kúrò ní ìpàgọ́ wọn, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà nínú aṣọ kakí tí wọ́n pín fún wọn kí wọ́n lè bàa ṣe é dá mọ̀ yàtọ̀ ní kíákíá. Ní báyìí, níbí báyìí ni a ti mẹ́nu dúró. Tí ẹ bá gbádùn lítírésọ̀ yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú àpò ìfọ̀rọ̀sílẹ̀. Bí ẹ bá sì fẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n mọ̀ pẹ̀lú. Ẹ má sì ṣe gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì mi kí ẹ sì fẹ́ràn fídíò yìí. Ó dàbọ̀, ẹ ṣeun gan ni.